Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àjùbà lọ́dọ̀ rẹ̀, fẹlẹ́dùmarè bàbá mímọ́. Fẹlẹ́dùmarè ọba òkè. Àjùbà lọ́dọ̀ rẹ̀, Èdùmàrè. Àjùbà kì í bàṣẹ. Listen. Fẹlẹ́dùmarè bàbá mímọ́. Fẹlẹ́dùmarè ọba òkè. Àjùbà lọ́dọ̀ rẹ̀, Èdùmàrè. Àjùbà kì í bàṣẹ. Torí náà, àdúgbò rírí jẹ, àdúgbò rírí wọ̀. Èdùmàrè, aṣọpẹ́ fún ààbò rẹ lórí wa lójoojúmọ́. Elédùmarè, aṣọpẹ́ o. Bọ́pẹ́ bàbá bá o. Bọ́pẹ́ wá Jèhófà. Elédùmarè takuntakun takuntakun yìí báyìí. Àwọn tí bá lọ. Èdùmàrè, Èdùmàrè tó gbé wá. Èdùmàrè tó gbé wá. Àwọn tí bá lọ. Èdùmàrè. Wow! Ẹ ṣe gan-an, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú àdúrótì. Mo dúpẹ́. Mo kí bàbá wa. Bàbá wa olóríire. Ẹ bá mi pariwo pé oyin ni o. Sẹ́ni ìgbà tí wọ́n wà níbẹ̀ ní ìjọba tó jẹ́ ìjọba PDP, gbogbo wa là ń enjoy, àbí bẹ́ẹ̀ kọ́? Mo wá lọ sí Àbújá. Ìgbà tí mo dé Àbújá, mo wá bẹ̀rẹ̀ sí wo àwọn properties wa. Nígbà mo dé ìlísìn office tẹ́ bẹ̀rẹ̀ 12 years ago, tẹ̀tí bẹ́ẹ̀ parí ẹ̀, almost 70% completed or 90%. Gbogbo nǹkan ló ti rà síbẹ̀ kó kò ṣe ni, nítorí pé ó jẹ́ ìjọba PDP, wọ́n lè pàtì for 12 years. Àmọ́ wa ní ó mà ga o. Àwa lọ ń rent ní sínú ọ́fíìsì. Àwa àti Akwa Ibom láti ṣe bẹ̀rẹ̀ lájọ bẹ̀rẹ̀. Àwọn ti parí tiwọn, tiwa wá wà ń bẹ̀. Bí wọ́n ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, a ti form committee, a ti sọ fún ọ pé kó lọ, ó máa lọ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn láìpẹ́ láì jìnnà. Àní máa rent ní sínú ọ́fíìsì mọ́ ní Àbújá. Ẹ bá mi gbé three days àfihàn ọ̀gá wa, àwọn èèyàn wa. Ilé ìta tún ń gbé ní Àbújá, ẹ̀gbọ́n mi, the first executive governor of Osun State, òun ló donate ilẹ̀ yẹn, of his blessed memory. Bàbá wa ó tún wá wọ̀ pé ó yẹ ká ní representative ní Àbújá. Wọ́n tún wá kọ́ bẹ́ẹ̀ yẹn tí wọ́n pé tí wọ́n bá ṣe kankan ṣé ibi it's not, it's looking beautiful, right? Ìtọ́jú oṣù ẹ̀ wáyé bàbá tẹ bá débi ẹ̀yin ẹni sọ pé ọ́fíìsì yẹn ti ó ti di brown just to paint lásán. Ojú tì mí, gbogbo àwọn tó wá láti abroad, mo níta ló ní kí n gbé wọn wá sí village. Mo láti yọrí láti máa iṣẹ́ ṣì wà tá a máa ṣe, but slowly but surely, little distraction, àbí ẹ̀kọ́? But right now we are now focused. Everybody say focus. Everybody say focus. Ilé yẹn náà wọ́n abandon ẹ̀, gbogbo ẹ̀ náà la máa ṣe ní government house. Tẹ́ bá notice mi tí mo lọ síbẹ̀, àbẹ́ẹ̀kọ́? Aláti túnṣe. Ìgbà tí mo lọ sí Bayelsa, wọ́n ní different different places tó fún gómìnà ni. Even gan ọ̀rẹ́ mi ní Bayelsa, gómìnà Diri, ó ti invite mi tó ẹ̀mẹ́ta. Wọ́n á ní wa o, ó ṣe invite mi tó ẹ̀mẹ́ta. I declare this house as Ọ̀ṣun house. Ó ló ń gbà, àbí bẹ́ẹ̀ kọ́? So àwa náà fẹ́ jẹ́ tọ́wọ̀n bàbá wa tó máa wá kí wa kó tẹ̀ máa mọ̀ pé Ọ̀ṣun is very civilized. But sẹ́ni Ẹ̀yà ẹ̀fì yẹn lẹ̀ ọlọ́ọ̀tí ọlọ́ọ̀tí ọlọ́ọ̀. Thank you, God. Ìtẹ́mi fẹ́ sọ fún yín ni pé Ọ̀ṣun níbẹ̀ yìí mọ́. Iwájú náà máa lọ báyìí. Ẹ máa rí pé ní 100 days, gbogbo ta sọ pé a máa ṣe sáà ṣe. Ẹ tí ì rí nǹkan kan. Ẹ tí ì rí nǹkan kan. Ní ti dáadáa ní o. Ní ti dáadáa ní. Hold on, hold on, hold on. Ní ti dáadáa ní o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, àti roll out all our plans. The momentum is increasing. Mo fi ń dá yín lójú pé I will not disappoint you because you have supported me. Ẹ dẹ̀ dúró tì mí. Mo wá ń bọ̀ lẹ́nu gbogbo wa jáde nínú. I will not disappoint you. Èmi á lè sọ fún yín pé àwọn ọmọ yín wọ́n yọ̀ rè. Gbogbo tó gbà ní ọkàn Ọlọ́run bá ń ṣe. Ní pé mo ti sọ fún àwọn bàbá wa, wọ́n láti máa yọjú sí mi dáadáa because àwọn ló ti wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀, wọ́n dẹ̀ experience. I need that experience. I need that advice. Bóyá mo ti fún ní advice. Ó yẹ ká bàbá lágbàáṣà bàbá ìjọba ní wọ́n máa advice. Ẹ̀gbọ́n wọn lè yọjú sí lọ́fíìsì bóò ní ọ àbí ẹ̀kọ́. Ṣé mo fi ń ta iná ojú bàbá wa tó wà bí pé ní agbára Ọlọ́run ẹ mo sọ gbọ́dọ̀ mo ní àsìkò ní gbogbo nǹkan ìgbà láti jó àti jó dẹ́ndẹ́ báyìí. So káwá padà, káwá bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, káwá bẹ́ẹ̀ ni káwá sọ fún wọn pé Ọ̀ṣun kò ní lẹ́yìn mọ́, iwájú Ọ̀ṣun máa lọ. Mo dúpẹ́ lọ́wọ́ yìí o, ẹ ṣé gan ni o. Mo bọ́lé o, mo bọ́lé o, mo bọ́lé o. N tí mo kàn lè ṣe fún yín pé gbogbo wa, àwa tí wa, ká make sure pé àtọ́jú yín, ká lè make sure pé gbogbo Ọ̀ṣun ó dára. I love you so much for this attention. Thank you for listening. Everybody say no.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.